Káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún 2025. Àkòrí: Ó tóbi ju àwọn ìṣòro rẹ lọ. Ìwé orin, orin 2, 9, 9, ìgbàgbọ́ tó rí ìlérí náà. Ẹ̀kọ́ àkọ́sórí. Ọlọ́run ni ààbò wa àti agbára, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Ìwé orin Dáfídì, orí 46 ẹsẹ̀ 1. Bíbélì kíkà. Ìwé Máàkù orí 4 ẹsẹ̀ 35 dé ẹsẹ̀ 41. Ní ijọ́ kan náà, nígbà tí alẹ́ lẹ́ tán, ó wí fún wọn pé, ẹ jẹ́ kí a rékọjá lọ sí apá kejì. Nígbà tí wọ́n sì ti tú ìjọ ká, wọ́n sì gbà á gẹ́gẹ́ bí ó ti wá sínú ọkọ̀. Àwọn ọkọ̀ kékeré mìíràn pẹ̀lú sì wà lọ́dọ̀ rẹ̀. Ìjì ńlá kan sì dìde, ìgbì sì ń bù sínú ọkọ̀, tó bẹ́ẹ̀ tí ọkọ̀ fẹ́rẹ̀ sì kún. Òun pàápàá sì wà ní ìdí ọkọ̀, ó ń sùn lórí ìrọ̀rí. Wọ́n sì jí, wọ́n sì wí fún un pé, Olùkọ́ni, ìwọ kò bìkítà bí àwa ṣègbé. Ó sì jí, ó bá afẹ́fẹ́ náà wí, ó sì wí fún òkun pé, dákẹ́ jẹ́. Afẹ́fẹ́ sì dá, ìparọ́rọ́ ńlá sì dé. Ó sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń ṣe ojo bẹ́ẹ̀? Ẹ kò tí ì ní ìgbàgbọ́ síbẹ̀. Ẹ̀rù sì bà wọ́n gidigidi. Wọ́n sì ń wí fún ara wọn pé, irú ènìyàn kí li èyí tí àti afẹ́fẹ́ àti òkun ń gbọ́ tirẹ̀? Ẹ̀kọ́. Nínú Bíbélì kíkà tòní, ìgbì omi òkun dìde nígbà tí Jésù ń sùn nínú ọkọ̀. Nígbà tí Jésù ń bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rin ìrìn àjò pẹ̀lú àkíyèsí, ìbéèrè rẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé, èéṣe tí ẹ̀yin fi ń ṣe ojo bẹ́ẹ̀? Ẹ kò tí ì ní ìgbàgbọ́ síbẹ̀. Èyí túmọ̀ sí wípé, èéṣe tí ẹ̀yin fi ń kú lọ nínú ìbẹ̀rù nígbà tí ẹ̀yin ní olùgbàlà lọ́dọ̀ yín? Gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹ̀yìn wọ̀nyí, ọ̀pọ̀ ìgbà ni àwa pẹ̀lú máa ń gbé ìṣòro wa lárugẹ, tí a sì máa ń fi ojú kéré agbára Ọlọ́run. Nítòótọ́, nígbà gbogbo ni Ọlọ́run wà pẹ̀lú wa. Síbẹ̀, a máa ń bẹ̀rù bí ẹni pé kò ní lè gbà wá ní àkókò tí a nílò ìrànlọ́wọ́ rẹ̀. Nígbà tí Dáfídì ń la inú ewu kọjá, ó wí pé, bí èmi tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí ìwọ wà pẹ̀lú mi. Ìjẹ́wọ́ ọ̀rọ̀ ẹnu ẹnìkan tí ó mọ Ọlọ́run jinlẹ̀ ni èyí. Ó mọ̀ dájú pé bí ìṣòro náà tilẹ̀ fi ara hàn nítòótọ́, ó dájú pé ìfarahàn Ọlọ́run tóbi ju gbogbo wọn lọ. Bí Dáfídì ṣe mọ títóbi àti ọlá ńlá Olúwa, èyí mú kí Ọlọ́run fi ara hàn án nínú gbogbo ìlàkọjá rẹ̀. Èyí farahàn nínú ìwé Sáàmù èyí tí ó kọ. Ó yẹ kí Dáfídì jẹ́ àwòkọ́ṣe àti àpẹẹrẹ ìgbàgbọ́ wa. Ìgbé ayé rẹ̀ kọ́ wa wípé Ọlọ́run kì í fi àwọn ẹni tirẹ̀ sílẹ̀ bí ó ti wù kí ipò tàbí ìṣòro náà le tó. Nítorí náà, nígbàkúgbà tí ìgbé ayé bá dìde sí ọ, rántí pé bí o bá ti ní ìgbàlà tí o sì di ẹni ìràpadà nítòótọ́ sínú ẹbí ọmọ Ọlọ́run, olùgbàlà wà nínú ọkọ̀ pẹ̀lú rẹ. Ọkọ̀ rẹ kò sì lè rì sínú agbami ayé. Gbàgbọ́ nínú àṣẹ ọ̀rọ̀ agbára rẹ̀ tí ó ga jùlọ nínú gbogbo ipò rẹ. Ẹ̀kọ́ àmúrelé. Ìgbàgbọ́ kì í ṣe láti gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ nìkan, ó jẹ́ fífi sójú ìṣe ní ìlànà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Àdúrà. Jésù Olúwa, mo dúpẹ́ pé ìfarahàn rẹ tóbi ju gbogbo ìṣòro mi lọ. Ràn mí lọ́wọ́ kí n lè sinmi lé agbára rẹ ní gbogbo àkókò ìjì ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.